الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وأثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. Ọlọ́run bá wa sọ̀rọ̀ ní Al-Qur'ani. Fa'ama man tagha, ìwọ tó ọmọ pọ̀rọ̀ yìí ọ̀rọ̀ Ọlọ́run ni, iṣẹ́ yìí iṣẹ́ Ọlọ́run ni, ní tí wọ́n ń bi wá léèrè yìí nípa Ọlọ́run ni, ní tí wọ́n fẹ́ ká ṣe torí ìtọ́ Ọlọ́run ni. Anábì ní adínú náà sí à, ó ní ẹ̀sìn jẹ́ ìkìlọ̀. Àwọn sàrọ̀ kúrò náà lima náà nítorí kíni? Ó ní lillahi, gbogbo ń tọ́ bá ṣe lórí ẹ̀sìn jọ jẹ́ torí tọ́lọ́run. Wa li rasulihi, gbogbo ń tọ́ bá ṣe lórí ẹ̀sìn jọ jẹ́ torí tànà Muhammad. Fàámà máa ń tọ̀gá, ń tọ́ bá wà rọ̀ bóun lágbára wà tọ̀gá tí ò wá sí gbogbo ẹ̀ torí tọ́lọ́run, tí ń ṣe torí pé òun ti sọ̀rọ̀ òun ò fẹ́ kó yí, tí í ṣe nítorí pé òun ti sọ̀rọ̀ ọ̀rọ̀ òun lòun sì fẹ́ kọ́ wà bẹ́ẹ̀, tó sì mọ̀ dájú pọ́rọ̀ Ọlọ́run nìkan náà ní máa bẹ́ẹ̀ lọ. Wà á sára àyàtọ̀ dùnìyà, ọwọ́ ara gbogbo ilé ayé fúnra rẹ̀, nítorí wọn fi ìkápá ayé ó fi sí lọ́wọ́, ìwọ̀n ń lò ó lọ́nà tayé kò ló lọ́nà tọ́lọ́hún. Fa innal jahima hiya al-ma'wa, ẹ̀sọ́ fún pé tó bá ṣe gbé kò ní ṣe gbé lọ́run. Fa innal jahima, iná jahima, hiya al-ma'wa, ibẹ̀ ni ó dé sí lójú al-qiyama. Àmọ́ ẹni tó tóbi jù wájú Ọlọ́run, khafa maqama rabbi, khafa ni wọ́n ń bẹ̀rù ìjọ tí ó dùn wájú Ọlọ́run rẹ̀. Wọ́n nà anafsa anila àwa ọwọ́ akọ̀ fúnfẹ́ nú ara rẹ̀ pé ah, ṣé tọ́lọ́run ní tòótọ́, ṣé bọ́rọ̀ yìí ṣe rí ni, ah, bí n bá torí nǹkan kan mi ṣe nítorí Ọlọ́run ṣe. Wọ́n nà anafsa anila àwa kọ̀ wá tijú wípé báyà àwọn èèyàn máa wò pé òun ti sọ̀rọ̀ òun wá padà ń bẹ̀. Ọlọ́run nìkan ni wọ́n á rí. Khafa maqama rabbihi wa naha nafsa anil hawa fa innal jannata hiyal ma'wa. Aljanna nílò lóde sí tó bá dùgbà kẹ́yàmù. Ìjà bẹ̀rù Ọlọ́run.